Káàsán, káàsán, káàsán. Yeah, ó pọ̀. Ṣé wa okay? Mo gbọ́dọ̀ because kò a lọ sí court, kò ń ṣe nǹkan tèmi lè fi pé mo lọ sí court torí ẹ̀yin kan. Mo rò pé mo mọ̀ pé fídíò àti píṣọ̀ lè máa fly round torí ó ga, gbogbo ẹ̀ wá dákẹ́ rọ́rọ́, ó dákẹ́ pọ́pọ́. Anyway, ah, mo lọ bọ́ ọmọ mi. I have to stand with my daughter now. A lọ sí court lẹ́nìí láti police station. Wọ́n kó gbogbo àwọn, wọ́n sì kó wọn. Anyway, mo tẹ̀lé ọmọ mi lọ sí court. Má béèrè lọ́wọ́ mi pé kí ni court sọ. Ẹ̀yin ṣe bẹ́ẹ̀ náwọn ọmọ ẹ̀yìn bẹ̀, àwọn èèyàn yín ṣe bẹ́ẹ̀ ní wọn bẹ̀, ẹ bí wọ́n léèrè kẹ́ ẹ ní kí ni court sọ. Ṣó ti yé yín? Anyway, because mo wí láti kẹ́kẹ́ mọ̀ pé èmi ni aṣọ tí mo wọ̀ yìí, àìmọye ẹlòmíì, àwọn gbéborùn oríṣiríṣi èèyàn, àwọn ẹlòmíì tó wá tó máa ya fọ́tò ẹ woman náà kìíní kan. Èmi ò ń ṣe nǹkan má jẹun rí o. Èmi ò dẹ̀ kí ń tẹ̀lé èèyàn kí n hide. I don't hide my identity. Torí ẹ̀ ló yẹ pé níwèé àti bá ń lọ máa ń jáde, èmi máa ń jáde tán ni. So mo tẹ̀lé daughter mi Liz Anjorin, mo tẹ̀lé lọ sí court. Yes, Nàìjíríà la wà, ìlú wa ni. In fact, mo fẹ́ fi àkókò yìí, mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Èkó. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́, ká dúpẹ́ lọ́wọ́ ìjọba Nàìjíríà náà lápapọ̀, gbogbo ìjọba náà ni ká dúpẹ́. Ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọ̀gá ọlọ́pàá tó wà ní Adéníjì Central Police Station. Bí ìrántí béèrè orúkọ ọ̀gá ọlọ́pàá yẹn, to be honest, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ló jẹ́ pé wọ́n máa ń jẹ́ kí tí a bá dúró àwọn ọlọ́pàá bẹ́ẹ̀ ní Nàìjíríà, ìlú máa rọrùn, ìlú máa da. Àìmọye ẹni tí ò ṣẹ̀ tó jẹ́ pé ó kàn bá bẹ́ẹ̀ lọ. Ọ̀gá ọlọ́pàá yẹn ṣe dáadáa, èèyàn ni wọ́n. Ah, in fact, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tó bá pọ̀ nínú ọlọ́pàá, ìlú máa da. Tó bá ní ohun tí ó aláàkí nílùú yìí, àwọn tí ò dá nínú ọlọ́pàá pọ̀ gan. Then we talk, tá bá máa tún sọ̀rọ̀ judiciary system wa ní Nàìjíríà yìí, ó kù díẹ̀ káàtó, but so far so good. Ọlọ́run jẹ́rìí ara ẹ̀ bí Ọlọ́run. Ẹ bá béèrè bí, because ọ̀rọ̀ tó bá wà court, èmi ò gbọ́dọ̀ máa sọ̀tà. Èmi mòfin, mo understand, mo mòfin gan. So torí náà, ìwọ tó bá fẹ́ bá ru somebody like me ṣẹjọ́, wàá rìn, wàá ṣe kó tó jẹ, you understand? So ohun tó ṣẹlẹ̀, lọ́ọ̀yà ni Liz Anjorin ní lọ́ọ̀yà. Bóyá tẹ bá rí àwọn journalist kan, wọn ò jẹ́ ó gbádùn. Mo tẹ̀lé ni mo because mo fún wọn pressure gidi. Mo tẹ̀lé débi tó fi lọ fún wọn ni. Mi ìfẹ́ kó jẹ́ pé kán fún ní ọ̀rọ̀ kó lọ kó sọ. Ẹ mọ̀ pé ẹni tí nǹkan ṣe ló mọ̀. Ẹ mọ̀ pé mi ò ń parọ́. A ní wọ́n ti lọ ra petrol, wọ́n fẹ́ sun Liz. Wọ́n ti lọ ra petrol, wọ́n fẹ́ sun ọmọ yẹn. Mo tún sọ fún yín, ṣé rí, a lè máa fi ọ̀rọ̀ yẹn bò kéèyàn má sọ síta. Pressure yẹn, tension yẹn wà lára ọmọ yẹn gan. Ní ọlọ́pàá gan fúnra rẹ̀, wọn ò gbọ́dọ̀ sọ pé kò rí bẹ́ẹ̀. Ọ̀gá ọlọ́pàá gangan ni wọ́n lọ bá ra nǹkan tó fi páàkì ara ẹ̀. Kéèyàn tó kó tó ní tension bẹ́ẹ̀ yẹn, kó tó ní miscarriage, gbogbo kíní yẹn wà, kíní yẹn wà, ó ṣò. Ẹ̀yin ẹ̀ kàn understand nǹkan tó ń ṣe èèyàn, ẹ̀ understand nǹkan tó ń ṣe ọmọ yẹn. Mo believe pé nígbà tẹ́yìn èèyàn bá ń gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, because àwọn èèyàn tó ń ṣe kíní, àwọn èèyàn ń sọ̀rọ̀ náà, wọ́n jẹ́wọ́, wọ́n ń sọ̀rọ̀ síta, tó yẹ pé èmi ò ní wá me, I won't come online to be telling you all these things. Ṣe rí èmi as ẹni tó mòfin, ìyá Liz, mo pera mi, mi ò gbọ́dọ̀ ṣe nǹkan tó máa affect ayé ẹ̀. Ẹ̀yin ò mọ nǹkan tó ń ṣe mí, èmi mọ̀ jù yín lọ, bọ̀ mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ kan ò kì í lọ, kò lè lọ láì jìyà. Fúnra yín, ẹ mọ nǹkan tẹ́ ẹ ṣe fọ́mọ yẹn, ẹ mọ nǹkan tẹ́ ẹ ṣe. Ṣẹlẹ̀ tẹ́ ẹ ṣe ṣe lóríṣiríṣi, tẹ́ ẹ sọ oríṣiríṣi. Tí nǹkan báyìí ò bá ṣẹlẹ̀, ìjọba ò lè fi, wọn ò lè mọ, kán fi nǹkan mọ̀ pé ọmọ yìí ń pariwo lóòótọ́, ó ń pariwo. Àwa kan awo bí ìgbà tó jẹ́ pé ó ń pariwo, ó ń jẹ́ ó wá jà, ó kàn ń jà ni, ó kàn ń rojọ́ ni. Ọ̀rọ̀ tọmọ yẹn ń sọ tó ń pariwo síta ní gbogbo ìgbà, ó rí jù wá lọ.
Àánú Liz ṣe mí o, àánú ẹ̀ ṣe mí o. Bọ̀ mo mọ̀ pé pẹ̀lú gbogbo nǹkan, ó wà lọ́wọ́ Ọlọ́run. Gbogbo wa náà la bímọ, gbogbo wa la bímọ. Mo rí àwọn kan tó ń ṣe update ẹ, ó lọ sí Dubai, ó lọ sí kinní kan, wọ́n set ẹ̀ up, ó lọ bì kan, wọ́n set ẹ̀ up, ó lọ gbá kan, wọ́n set ẹ̀ up. Ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Kò sí ẹni tí ò lè jẹ́ victim pé wọ́n set ẹ̀ up. Orí social media yìí náà set èmi up náà. Tí wọn ò bá competition, tí wọn ò bá competition pé obìnrin yìí o, ó ń gbé nǹkan báyìí wọnú Canada o, oúnjẹ tí mo gbé wọlé, mo ti declare fún ìjọba, iye tí ìjọba ní kí n san, mo ti san. Mo ti sanwó mọ́tò $4,800 tó máa bá mi gbé ẹrù mi láti Halifax wá sí ìlú ibi tí mo wà. Wọ́n ti load ọkọ̀ yẹn, ti fẹ́ dọ́dọ̀ mi, wọ́n recall rẹ̀ back. Petition ni o. Àwọn kan náà stage ẹ̀ ṣe mọ̀ pé àwọn kan náà ṣe é bọ̀. Ẹ̀yin kankan ẹ lè mọ nǹkan tó ń ṣèyàn. Èèyàn fẹ́ travel, ẹni tó fẹ́ travel, kẹ́ni yẹn tó wọ̀lú yẹn, wọ́n ti send message sí wọn pé èèyàn báyìí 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 báyìí, wọ́n check ẹ̀ díẹ̀díẹ̀ náà. Ah, kí ló ń ṣe ẹ́? Ah, kí ló ókè? Kí ló dé tó ń bá ju ọ̀nà bẹ́yẹn? Ó fẹ́ lọ fèmí kọ́ tírélà, mi ò fó ṣì o. So èèyàn tó mọ̀ pé ó ń travel, èèyàn tó mọ̀ pé ibi báyìí ló ń lọ, èèyàn tó mọ̀ pàṣọ báyìí ló wọ̀, àwọn tó finú wénú fún àwọn ẹ̀ náà ti sọ fún authority yẹn pé ẹni báyìí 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 ó ṣe báyìí. Ó mọ nǹkan tó sọ, tó mọ nǹkan tó ń sọ náà. Kò ń ṣe pé kò mọ nǹkan tó ń sọ. Ẹ̀yin kan ní ó gbé drug wọ Saudi. Ṣé bẹ́ẹ̀ ni? Ṣé orí ẹ̀yìn èèyàn ò pé ni? Ṣé Liz lè gbé drug wọ Saudi? Connection wo ló máa ní tó fẹ́ fi jáde? Ṣé Saudi jẹ́ ìwọ òbí lásán ò lè mú wọ Saudi? Tó bá jẹ́ tòótọ́ ni wọ́n á ti pa. Ẹ̀yin kan ní ó ń ṣe kinní kan, wọ́n set ẹ̀ up bí kan, ẹ bẹ̀rẹ̀ sí oríṣiríṣi gbogbo ilẹ̀ lọ́mọ. Èmi ò rán iná. To me, Ọba Elizabeth, I work with my mind. Àwọn tọ́rọ̀ kàn, ẹ̀yin lẹ̀ mọ̀ nǹkan bọ̀. Ẹni tọ́rọ̀ kàn, àwọn tó wà ń bẹ̀, àwọn tọ́rọ̀ kàn, wọ́n jẹ́wọ́ fún ọlọ́pàá, wọ́n sọ̀rọ̀ fọlọ́pàá, wọ́n jẹ́wọ́, wọ́n ti ń jẹ́wọ́ ara wọn. So ẹjọ́ kí ni ẹrù táyì rù lórí social media? Analysis wèrè wo lẹ̀ ń ṣe lórí social media? Kí ni nǹkan tá ẹ̀ ń sọ tí ò sí ọgbọ́n bẹ̀ lórí social media? Some of you, you will just see something online, ẹ ti máa judge immediately. Ẹ ti just because ẹ kàn yé tọmọ yẹn, just because ẹ fẹ́ rí ẹ continue tí mo wá fẹ́ fi àkókò ìsọ fún most of you. Ẹ̀yin tẹ́ like mi tẹ́lẹ̀, ẹ̀yin kan ní nǹkan tẹ́ rí lára mi tẹ́ fi like mi. Ó lè jẹ́ torí Liz sí ẹ̀ like mi mọ́. Ẹ jọ ẹ unfriend mi, ẹ block mi, torí mi èmi kò like yín mọ́. Everybody ló ń lọ, ẹ má kí mi mọ́, torí mi ò ń ṣalábòsí èèyàn. Ohun tó bá ṣú síyàn lójú lè wọ́n máa ṣe. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn, mo rí nǹkan tó èmi rí jù yín lọ. Tí n bá fi sọ pé ọmọ yìí ọmọ mi ni, mo rí jù yín lọ. So ẹ like mi mọ́ nìyẹn. Just ẹ jọ, ẹ unfriend mi kó tó di pé fúnra mi máa unfriend yín, torí ẹlòmíì inú yín máa block yín. Ẹ má bá mi ṣe. I don't want you. Mi ò ṣọlẹ̀ tipátipá. Ẹ jọ, nítorí Ọlọ́run. You know me through politics, bóyá torí mò ń sọ̀rọ̀ òṣèlú ló fi like mi, kò matter. Ẹ yọ mí kúrò, ẹ má bá mi ṣeré mọ́. A ti ṣe campaign tán, campaign ti tán, you understand? Bóyá torí ọ̀rọ̀ tí mò ń sọ ló fi like mi, tó wà lópe àtòrí nǹkan ó tẹ̀ support Liz, ẹ má like mi mọ́. Mi ò fẹ́. Ẹ jọ, mo fẹ́, I want to please myself, I want to please my heart, I want to please my God. I don't want to please anybody on social media. Tó bá jẹ́ owó gan lẹ̀ ń fún mi, tó bá ń fún mi lówó tẹ́lẹ̀, má fún mi lówó. I don't want your money. Tó bá jẹ́ gift ló fún mi, tó rò pé bóyá ó fún mi, mo fi Ọlọ́run bẹ́ẹ̀. If possible, if you can inbox me pé bóyá mo fẹ́ ní nǹkan báyìí, ọba ńlá, ó yá gbà, iye báyìí ni. If I don't pay you your money, sọ fún mi pé ọmọ àlè ni mí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bá mi ṣe. Èmi ò ń ṣọ̀rẹ́ tipátipá. Ẹ fi mí sílẹ̀. Let me please my heart, let me please my God, let me please my conscience. O lè like mi tẹ́lẹ̀, o lè torí Liz kó má like mi mọ́. Ẹ fi mí sílẹ̀. Mo ń bẹ̀bẹ̀ ní, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. That ó ti pọ̀ jù, humiliation yẹn ti pọ̀ jù. Ẹ̀yin máa sọ tiyín, but tí tẹ̀yin ṣe, ẹ ní fẹ́ kí ẹ. In fact, mo bóyá kí n fi time kí n kàn fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ̀ support Liz, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin couples, ẹ̀yin families. Báyìí pé nǹkan tí yẹn yà ní station, àwọn family kan tó release, mo mọ bó ṣe ṣe with the children, mo mọ bó ṣe ṣe. They fell for her. Kò sí ọ̀tọ́rí tí ò láti ọkàn ni wọ́n ti àánú wọn ti ń ṣe pé, "Ah, kí ló dé báyìí? Ah, ẹ jọ, kò di dandan. Èmi ò ń sí ìjà àbòsí o. Ẹ lè pè mí lálábòsí yìí tí mò ń ṣe lọ́dọ̀ ẹ̀yin kan, àbòsí ni. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ fi mí sílẹ̀. Just let me, ẹ jẹ́ kí n please ara mi, ẹ jẹ́ kí n please ara mi.
Ẹ jẹ́ please ara mi. Ẹ̀yin kọ́ lẹ máa sọ fún mi pé if truly you love Lizzy, you, ẹ̀yin kọ́ lẹ máa sọ fún mi I should to keep their home lock àkíní kan. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Liz ò fọkọ lọ́kọ, ọkọ ẹ̀ ló fẹ́, kò fi ọkọ lọ́kọ. Mélòó nù yín tó jẹ́ pé ẹni tó disvirgin yín lẹ wà nílé ẹ̀? Ẹ̀hẹ́n, wọ́n ti fẹ́ra wọn rí, ọkọ ẹ̀dẹ̀ padà, àwọn méjì jọ fẹ́ra wọn, ọkọ ọgbà ìwé ẹni, so ìyẹn ò fún anybody. Àwọn tó kù lé wọn lára ń ro àwọn ọmọ tó kù lé, they made friend with her. At least bá ṣe wà bẹ́ẹ̀, mo ṣáà rí inú wọn tó ń pè é, tó ń bọ́mọ yẹn sọ̀rọ̀, tó ń pè é, "Mummy, mummy, mummy, big mummy." Bó ṣe sọnù ọ̀rọ̀ ẹ̀ nìyẹn. "Ẹ má worry, everything wà okay, everything wà okay." Ẹ fi ọmọ yẹn sílẹ̀, ẹ fi ọmọ yẹn sílẹ̀. Ẹ jẹ́ kí Liz kó live ìgbé ayé ẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe lè máa pressurize ẹ̀, kẹ́ máa fún, kẹ́ máa ṣoríṣiríṣi fún, kẹ́ ní kó dákẹ́. It's not possible. Tiyín, ẹ̀yin ṣe tiyín bọ̀. Ìgbà tóun bá bọ́sà, tó bá sọ̀rọ̀, speaker mélòó ni Liz ní tó ń sọ̀rọ̀ fún? Ìgbà tó bá sọ̀rọ̀ lẹ́ máa rí tiẹ̀. Ìgbà táyìn bá ń ṣẹ́ ìpè ńláńlá. I watch a video lénìí, mo watch video yẹn. Tèkóbọ̀, àánú ẹ̀ ṣe mí. Mo bẹ èmi kan ti bẹ́ẹ̀ tọ́jú fídíò yẹn, mo bẹ tọ́jú ẹ̀. Táyìn bá ṣe tiyín, ẹ máa rọ̀jò ìpèlè Liz lórí, ẹ máa sọ tiyín bọ̀, àwọn èèyàn ò ní rí tiyín, tí Liz náà máa rí. Gbogbo yín ẹ máa ṣe tiyín, wọn ò ní rí tiyín.